Àsèjẹ owó kíákíá ni mo fẹ́ fún wa lẹ́nu. Àsèjẹ owó kíákíá. Tí o bá ní ìmùlẹ̀ gidi lára, ibi tó ti ń jẹ́, wàá gba ìpè ayọ̀, wàá gbọ́ èsì ayọ̀ tí o bá ní ìmùlẹ̀ gidi lára. Àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ náà, pẹ̀lú ògo Ọlọ́run, láàárín ọjọ́ 7, wàá ṣe kí ni? Wàá ṣe kí ni? Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wàá bí happy. Bá mi dán àsèjẹ owó yìí wò. Kò ná wa ní nǹkan púpọ̀ o. Wò ó, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní òní yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí wa káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń lélẹ̀ ìtẹ̀sílábà pàdé fídíò mi lórí ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Àyànfẹ́ Adéyínká TV, pẹ̀lú Ìlera Lọ́rọ̀ Aba TV. Àwọn nǹkan pọ̀ tí ẹ máa jàǹfààní ńbẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Kí ni nǹkan tí máa bá mi get? Ẹ bá mi get ike màálù, ike màálù bí o ní ₦2,000 ti tó, either 1,500 or ₦2,000. But tó bá mọ̀ pé ó máa ń jẹ́ pọ̀, ó wá lè ṣe kí ni, ó wá lè rà tó ní 3,000. Tó bá like ẹran, ẹnu ẹ lọ́ọ́ jẹ́ sí. Ike màálù. Kò bá mi get ọ̀gà ìbílẹ̀ gbígbẹ. Má ra ọ̀gà tàwọn mọ́là tó máa ń wú yẹn o. Gbígbẹ ìbílẹ̀ kékeré báyìí ni. Ọ̀gà gbígbẹ ìbílẹ̀. Ìtura ẹ̀ ni mo sọ fún ẹ pé ó máa ń kéré. Kọ́ má lọ mú ìwọ gan, ó yàtọ̀ sí àwọn tí mọ́là yẹn, wàá ti dá mọ̀. Ọ̀gà gbígbẹ ìbílẹ̀ ẹyọ kan, ó ti tán. Báwo la ṣe máa ṣe? Tó bá ti dé ilé, gé ẹran yẹn sí mẹ́sàn-án, àti ọkùnrin àti obìnrin, mẹ́sàn-án ni a máa gé sí. Tí o bá ti gé sí mẹ́sàn-án, kó sínú kòkò ṣàṣù tó fẹ́ fi ṣe àsèjẹ. Ọ̀gà yìí lọ̀ kó kúnná. Kí ni mo ní kó ṣe? Mo ní kó lọ̀ kó kúnná pẹ̀lú ata àjọsìn 16. Kó lọ̀ pẹ̀lú ata àjọsìn 16. Àtọkùnrin àtobìnrin, ata àjọsìn 16. Tó bá ti lọ̀ pẹ̀lú ọ̀gà yẹn, dà sí inú àsèjẹ, ìyẹn ìkòkò àsèjẹ tó kó ẹran ike màálù sí yẹn, kó bu omi sí, fi iyọ̀ díẹ̀ sí àti epo. Tí ó bá ti jiná, sè é kó jiná. Tó bá ti jiná, sọ lórí nǹkan kan. Mi ò sọ pé dandan orí òṣùká o. Sọ lórí nǹkan kan, kó ṣáà ti má jẹ́ lẹ́ńlẹ̀. Sọ lórí nǹkan kan kí ó wá ṣe àdúrà kó sìn. Aṣọ aláṣọ lọ̀gá ń gbà bora. Gbogbo ọwọ́ aláàánú ẹ̀ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, kó máa fowó ńláńlá, kó máa fi ṣe ẹ́ lóore. Owó ńlá ló fẹ́ kí àwọn èèyàn kó fi ṣe ẹ́ láàánú. Ṣàdúrà owó sí lọ́pọ̀lọpọ̀, kó gbé kíní táwọn yìí, kó gbé lura, kó mú jẹ. Tó bá ṣe ń jẹ́ pé ẹnu kó máa ṣàdúrà. Tí àwọn kan tó bá fẹ́ disturb ẹ lórí ẹ̀, má gbà fún wọn o. Bí wọ́n fẹ́ máa bẹ́ ẹ sọ̀rọ̀, ṣé bí ẹni rí pé ọjọ́ òdì ló wà, ó gbọ́ nǹkan kan, wọ́n ti gá ṣàkẹ́ létí lọ, wọ́n ti gé ẹ létí lọ. Má jẹ́ tó já sí pé mo ní kó má sọ̀rọ̀. Wá jẹ́ tán pẹ̀lú àdúrà ọ̀rọ̀ tó fẹ́ máa sọ tí Ọlọ́run fẹ́ máa gbọ́ òun ni àdúrà ẹnu ẹ. Ṣó yé ẹ? Ṣe àdúrà sí i, kó jẹ́. Tó bá ti wá jẹ́ tán, bá mi gbómi ayé lù, kó ṣe kí ni, kó gbé lura. Ó tán. Mú ọwọ́ yẹn, dá orí àbẹ́sẹ̀ méjèèjì. Ó ti tán. Wàá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí mo ní fún wa lónìí nìyẹn. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni, Àyànfẹ́ Adéyínká Adéṣemọ̀, aya wọn lẹ́kìtì ló sọ pé kọ́lọ́ má kàtúrè mi àti yín.